Gbajúmọ̀ pásítọ̀ nni tó jẹ́ alákòóso ìjọ tó tóbi jù lórílẹ̀‐èdè yìí, ìyẹn ìjọ Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ó mà ti fún ẹni tó fún ẹ̀sùn kàn án pé ó wà nínú ẹgbẹ́ òkùnkùn àti pé agbára òkùnkùn ló ń lò. Ó mà ti fún ẹni náà lésì o, tó sì ní káwọn èèyàn máa fi àdúrà ran ọkùnrin náà lọ́wọ́, nítorí ẹ̀ṣẹ̀ tí ẹ̀mí mímọ́ tí kò ní ìdáríjì ìnà ọkùnrin náà má ṣe o. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní fídíò kan lu orí ẹ̀rọ ayélujára pa nígbà tí ọkùnrin ọmọ ìjọ aláṣọ funfun kan tó tú àṣírí pé Pásítọ̀ Adébóyè ó wà nínú ẹgbẹ́ òkùnkùn. Kódà ọkùnrin náà ó ní òun ní àwọn ẹ̀rí lọ́wọ́. Ọkùnrin náà ní ilé agbára kan wà nínú ilé ìpàkọ́ ìjọ Rìdíìmù tí wọ́n ń pè ní ilé àdúrà, tó sì ní ibẹ̀ ní Pásítọ̀ Adébóyè tó fi ṣe ilé agbára. Ọkùnrin ọmọ ìjọ aláṣọ funfun ní àsìkò tí Pásítọ̀ Adébóyè ní káwọn èèyàn máa fi ìlarun ìyẹn kóńbù ya orí wọn láìpẹ́, táwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀, ó ní wọn kò mọ̀ pé ó ní iṣẹ́ tó fi ṣe, ó fi ń gba ògo wọn ni. Ó tún ní ọ̀pá tí bàbá Adébóyè tó gbé sókè inú ṣọ́ọ̀ṣì láìpẹ́ tó ní káwọn èèyàn máa wò nínú ilé ìpàgọ́ Redeem, ìyẹn Redemption Camp, ó ló láṣìírí tó wà lẹ́yìn ẹ̀ o. Ọkùnrin yìí ní òun kò bá má tú àṣírí Pásítọ̀ Adébóyè, ṣùgbọ́n ó ní bàbá náà ṣe ń yẹ̀yẹ́ àwọn ìjọ aláṣọ funfun tó ń pè wọ́n ní ìjọ burúkú àtijọ́ olóògùn ló jẹ́ kóun tú àṣírí ẹ̀. Ó wá kìlọ̀ fún Pásítọ̀ Adébóyè, ọmọ bíbí ìlú Ifẹ̀wàrà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pé bí kò bá jáwọ́ lórí ọ̀rọ̀ àjọ aláṣọ funfun, kó máa fẹnu tẹ́ńbẹ́lú àwọn, gbogbo àṣírí kọ̀kọ̀ ẹ̀ pátápátá tó wà lọ́wọ́ òun ìlú yóò tú síta. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ni kò gbọ́ ọ̀rọ̀ ọkùnrin gbọ́ tí wọ́n sọ pé ń purọ́ mọ́ bàbá náà ni, ṣùgbọ́n ìròyìn máa jà rìnrìn tó sì ń fò kiri. Ibi tí ìròyìn náà jáde, Pásítọ̀ Adébóyè tí kì í fèsì sí àwọn awuyewuye lórí ẹ̀rọ ayélujára, ó máa sọ̀rọ̀ lórí eléyìí o. Ó fèsì nítorí bàbá náà ní àwọn èèyàn ń pè òun gidigidi lórí ẹ̀. Lásìkò tí Pásítọ̀ Adébóyè, ẹni ọdún 81, 81 years of age, tó ń wàásù lọ́jọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 16 oṣù keje tá a wà yìí, ẹni bàbá náà ní àwọn kan pè mí, wọ́n ní kí n fèsì lórí ẹni tó sọ pé agbára òkùnkùn ni mò ń lò àti pé ilé agbára kan nínú ilé ìpàgọ́ wa ni mo ti ń gba agbára. Èsì tí mo fún wọn ni pé ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà fẹ́ni náà, nítorí ẹ̀ṣẹ̀ tí kò ní ìdáríjì ló dá o. Ṣe mọ̀ pé béèyàn bá ń gbé ògo Jésù fún àwọn ẹ̀mí òkùnkùn, ẹ̀ṣẹ̀ ńlá ni. Bí Ọlọ́run sì ṣe jẹ́ aláàánú tó, ó jẹ́ ká mọ̀ pé ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mọ́ kò ní ìdáríjì o. Bẹ́ẹ̀ ni wọ́n fi irú ẹ̀sùn báyìí náà kan Jésù wípé agbára òkùnkùn ni ló fi ń ṣiṣẹ́ ìyanu. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fàdúrà, ká máa fi ran ọkùnrin yẹn lọ́wọ́.